Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Anything wey you want to, you go get am if you work o. Máa gba alágbó ṣiṣẹ́ o. Stop living fake life. Oya, òróró no be crude oil. Monkey àtọ̀tí tí bá sí o. One. Water no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy. Báàgà ó ṣe bọ́ọ̀lù o. Ọ̀rẹ́ mi ṣe bá mọ́ṣẹ́ o. Lọ́sẹ̀ kò sí ìjọba bí o. Ọ̀rẹ́ mi múra síṣẹ́ o. Lọ́sẹ̀ kò sí ìjọba bí o. You say you want expensive shit. Mo fẹ́ máa fara wé Wizzy. You wey you never hammer. Mo fẹ́ máa bá wọn Prada. You go run down my run down. I give me double your hustle o. Express yourself yo. Stop living fake life. Everybody oh, no be good oil. Pussycat no be tiger. Monkey àtọ̀tí sí pass o. Yeah, yeah. Water no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy. Bájà ó ṣe bọ́ọ̀lù o. Ọ̀rẹ́ mi tẹ bá mọ́ṣẹ́ o. Lọ́jọ́ kò sí píṣọ̀ òní o. Ọ̀rẹ́ mi múra síṣẹ́ o. Lọ́jọ́ kò sí píṣọ̀ ọmọdé o. Ẹ̀yin lẹ̀ kò sí fọ́kà ògùn drinking water. Ìwọ ló máa wọ taxi òdè lówó jẹun. Na only you dey make him out every time. Say you get the thing wey your money no fit buy. Stop living fake life. Òróró no be good oil. Pussycat no be tiger. Monkey àtọ̀tí ṣe pass o. Yeah, yeah. Water no be for monkey o. Ìwọ náà fẹ́ ṣe big boy. Báàgà ó ṣe bọ́ọ̀lù o. Ọ̀rẹ́ mi tẹ bá mọ́ṣẹ́ o. Lọ́jọ́ kò sí ìjọba ní o. Ọ̀rẹ́ mi múra síṣẹ́ o. Lọ́jọ́ kò sí ìjọba ní o. I said, I get one day. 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 Monkey dey work, baboon dey chop. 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 I said, I get one day. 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 Oya, oya, water. Omi ọlọ́dà o. Omi ọlọ́dà o. Omi ọlọ́dà o. Ó bàbà. Let's go. One, two. Ṣé ká sì máa kọrin lọ? Ṣé ká sì máa kọrin lọ? Èwo lẹ fẹ́ ire? Ire. Àwọn ga ọ̀ tó yá.
Ṣé fẹ́ ká gbọ́? Ire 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 ayọ̀ ó ń pè mí o. Ó ní kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ nílé.
You burnt your what?
Say, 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 oh. Hey. Oh, yeah, nah, nah, nah. Oh, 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 oh. Bàbá God o, èmi náà fẹ́ wà lẹ́jọ́. Dangote òkú méjì o, abẹ́jà ní bẹ́ẹ̀ o, Ọlọ́run ọ̀run.
Wọ́n ti ṣe rìhásà yìí rè.
Èmi náà fẹ́ wà bẹ́ẹ̀ ọ̀fẹ́ lọ́la òkú méjì, abẹ́jà ní bẹ́ẹ̀ o. I don go where the tire, next Saturday e don pass, and I never marry.
Sinmi wà ńlẹ̀.
Olúwa bàbá rẹ̀ kú o. Àwọn ẹgbẹ́ mi kọ́lé, wọ́n bí malé mọ́ o, èmi náà fẹ́ ayọ̀ o, Olúwa dá mi lóhùn.
Sinmi wà ńlẹ̀.
Mama jẹ́ anybody béèrè pé mo lọ́lọ́run mi wà o. Ẹ jọ̀wọ́ bàbá o. Mama jẹ́ anybody rí tèmi wí, kọ́mọ rí tèmi sọ o. I look up to you o. Answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wà lẹ́jọ́ o. Dangote òkú méjì o. Nàbẹ́ jáde bẹ́ẹ̀ o. Ọlọ́run ọ̀run o. Èmi náà fẹ́ wà bẹ́ẹ̀ o. Ẹjọ́ láti ní méjì o. Nàbẹ́ jáde bẹ́ẹ̀ o. Óyá na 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 na. Óyá na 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 na. Óyá na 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 na. Answer my call o. You call me workaholic o. My hustle job no be small. I dey pray to make us. Olúwa answer ọ̀tá ìbò. Na you make all the money. Ẹ mọ̀ pé olówó láyé mọ́. Bàbá tó ní ìyá. Olúwa answer my call o. Má jẹ́ kẹ́nìbọ̀dì béèrè pé mo lọ́lọ́run mi wà o. Ẹkún mi ti ṣe mo, ẹ jọ̀wọ́ bàbá o. Mama jẹ́ kẹ́nìbọ̀dì rí tèmi wí, kọ́mọ́ rí tèmi sọ o. I look up to you o. Answer my call o. Bàbá God o. Èmi náà fẹ́ wà lẹ́jọ́ o. Dangote òkú méjì o. Nàbẹ́ jáde bẹ́ẹ̀ o. Ọlọ́run ọ̀run o. Èmi náà fẹ́ wà bẹ́ẹ̀ o. Dáadáa láàbù ní méjì o. Nàbẹ́ jáde bẹ́ẹ̀ o. Óyá na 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 na. Óyá na na na. Óyá na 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 na. Answer my call o. Torí mo fẹ́ lówó, mo fẹ́ dọ̀là o, èmi náà fẹ́ sórí ire. Answer my call o. Mo fẹ́ dolówó, mo fẹ́ dọ̀là o, èmi náà fẹ́ sórí ire. I want your blessing. Oya na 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 na. Oya na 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 na. Oya na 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 na. Answer my call o. Baba bless me, bless me o. Help me, help me o. Jẹ́ kí èèyàn láyé o. Answer my call o. Gbé mi lórí sókè o. Má jẹ́ kí wálẹ̀ o. Dá mi lóhùn o. Ṣàánú fún mi o. Oya na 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 na. Oya na na na. Oya na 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 na. Answer my call o. Oya na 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 na. Oya na na na. If you see my number o, Baba pick up, pick up. Ẹbí mi kọ́ pé mo lówó. No be my power, say I buy house o. Ta ló mọ̀ jó? Ta ló mọ̀ jó?
You get the thing where your money no fit buy. Stop living fake life. Oya, Corona no be good oil. Ah, no be fiber. Ah, me I no be pass you. Yeah, yeah. Monkey oh, monkey oh. No be for monkey oh. Ah, you are not with the big boy. Ah, I got with the boy. Ah, monkey oh, monkey oh.
Stop living fake life.
Ṣé ká sì máa kọrin lọ? Èwo lẹ fẹ́ ire? Ire. Àwọn ọ̀gá ọ̀ tó yá. Ṣé ká kọ́? Ire, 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 ire ayọ̀ ó ń pè mí o. Ó ní kí n máa bọ̀, ó ní kí n máa bọ̀ nílé.
You burnt your what?
Say, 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 go. Hey.
Pé mo lówó. No be my power, say I buy house o. Ta ló mọ̀ tó? Ta ló mọ̀ tó?
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.